Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
A kú oríire o, a kú oríire o. Sẹ́yìn náà ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Ṣé ẹ ti gbọ́ nǹkan ayọ̀, nǹkan ìdùnnú, nǹkan tó múnú ẹni dùn tó ṣẹlẹ̀ sí àwọn gbajúgbajà òṣèré tíátà Yorùbá wa tí wọ́n jẹ́ tọkọtaya ni mò ń sọ o. Ta ni mò ń wí? Ta ni mò ń fọn rere rẹ̀? Abdulateef Adédìméjì àtìyàwó rẹ̀ Mobímpé ni mò ń sọ o jàre o. Ìròyìn tó kàn wá lára, ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú tó kàn wá lára láàárọ̀ yìí náà ni pé Ọlọ́run ti ṣíjú àánú wo àwọn tọkọtaya yìí o. Ọlọ́run ti fi ìbẹ́ta làǹtìlanti, Ọlọ́run ti fi ta wọn lọ́rẹ. Ọkùnrin mẹ́ta ni Ọlọ́run fi ta àwọn gbajúgbajà òṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí, ẹ fi ta wọn lọ́rẹ o. Fúnra Lateef Adédìméjì òun gan ló gbé kinní ọ̀hún sórí ẹ̀rọ ìkànnì ayélujára rẹ̀. Ó ní mo dúpẹ́ o, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti fi nǹkan tó ju ohun tí mò ń rò lọ, Ọlọ́run fi ta mí lọ́rẹ o. Ìbẹ́ta ni o, ọkùnrin mẹ́ta làǹtìlanti. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi náà bára mi dúpẹ́. Bẹ́ẹ̀ ni mo bá ìyàwó mi, Mobímpé, obìnrin rere lọ́ọ̀dẹ̀ ọkọ, ìyàwó tó dìyà àbẹ́ta, mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore eléyìí, oore tó kàǹbàtà, oore tó tóbi jù, oore tó lágbára Ọlọ́run ṣe fún mi o. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìròyìn ka àwọn èèyàn lára ní kálukú wọn ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wọ́n ń sọ wípé bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí ọmọ làǹtìlanti. Ọlọ́run fi ta Mobímpé àti Adédìméjì lọ́rẹ. Ìbẹ́ta tí wọ́n á lè léyìí o. Ṣé ni àwọn èèyàn ń dunnú tí wọ́n sọ wípé ohun tá a ti ń pòǹgbẹ, ohun tá a ti ń béèrè fún láti ọ̀pọ̀lọpọ̀ ọdún ni Ọlọ́run ṣe fún wa yìí. Bẹ́ẹ̀ làwọn òṣèré káàkiri gbogbo àgbáńlá ayé, àwọn tí wọ́n jẹ́ Yorùbá nu wọn ni wọ́n ti ń bá Adédìméjì àti Mobímpé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Orí ìkànnì ayélujára ti fẹ́ẹ́ fàyà báyìí tí wọ́n ń ṣe congratulation, congratulation, ó kú oríire Lateef, kú oríire Mobímpé, kú oríire. Oríire náà yóò bá yín kalẹ̀ o. Oríire náà yóò jẹ́ àjẹmọ́nú fún yín. Ọlọ́run ọba kò ní ṣe ní oore ẹ̀dẹ́ fún yín. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ ó rántí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn ti máa ń gbé sórí ẹ̀rọ ayélujára tí wọ́n sọ wípé Mobímpé bímọ lénìí, Mobímpé bímọ lọ́la, Mobímpé bímọ lénìí, Mobímpé bímọ lọ́la. Kí náà tí wàá fẹ́ di ohun tí àwọn èèyàn kò gbàgbọ́ mọ́, nítorí pé lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, lójoojúmọ́ làwọn èèyàn ń gbé kinní ọ̀hún sórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn ti sọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ tí ò sí gbọ́ sétí tí wọ́n sọ fún obìnrin yìí. Àwọn kan tiẹ̀ ní Mobímpé wo nǹkan ọmọ rẹ̀ inú ti fi wá òkìkí, kò lè bímọ. Ṣe rí i pé Ọlọ́run ti wá dójú ti àwọn ẹlẹ́gàn, Ọlọ́run ti dójú ti àwọn tí wọ́n ń fi ọmọ tí wọ́n fi ń yọ Mobímpé o. Ọlọ́run ti ṣe ìyanu, Ọlọ́run ti ṣẹ̀gàndẹ̀rín, Ọlọ́run dẹ̀ ti sọ ẹkún ọmọbìnrin arẹwà náà, Ọlọ́run ti sọ dẹ̀rín báyìí o. Ìbẹ́ta làǹtìlanti kì í máa ṣe kékeré, oore ńlá gbà lélẹ́yìí o. Àwa nìyẹn ṣe ojú tó lé àbá Abdulateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ayọ̀ tí Ọlọ́run ṣe fún wọn yìí. Oore náà yóò bá wọn kalẹ̀ o, oore náà yóò jẹ́ àjẹmọ́nú fún wọn. Ẹ kú oríire o bàbá àbẹ́ta, ẹ kú oríire o ìyá àbẹ́ta. Ọlọ́run ọba yóò jẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n lálùbáríkà, kí wọ́n soríire. Àlùbáríkà tí wọn yóò ju tìyín lọ. Adúgbòlógbò ẹ̀ lólùfẹ́ pátápátá tíbi tẹ́ ti ń wò àtẹ́ ti ń gbọ́ wa, tẹ́ bá wa subscribe, tẹ́ sì ń tẹ̀lé àwọn ìkànnì wa ní tẹ́ ti ń mówó àgbà náà kò ní wọbẹ̀. Àbùdí báyìí ní tolókun, àbùdí báyìí ní tọlọ́sà, gbogbo re èrè ògbón lọ́ọ̀dẹ̀ wa. Àwa tó ń lọ náà, a tún padà bọ̀ lọ́jọ́ mi, ṣùgbọ́n ká tó lọ, ẹ̀yà sọ fún mi pé congratulations Lateef Adédìméjì.
Àlọ́ olóńgìní ti gàjà o, Dékúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tólé, ojú mi ti tóko, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.